Aláròye máa wí o.
Ẹ̀wọ̀n ń ṣẹ́wọ́ sí Hasan o, ìbọn ìléwọ́ ni wọ́n kà mọ́ ọn lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Agége nípìnlẹ̀ Èkó ní àfúrásì ọ̀daràn kan, Hasan Toibu, ẹni ọdún 25, tí wọ́n ká ìbọn ìléwọ́ kékeré kan mọ́ lọ́wọ́ wà. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù kẹfà ọdún yìí ní ọwọ́ àwọn ọlọ́pàá àgbègbè náà tẹ̀ ẹ́ lásìkò tí wọ́n yẹ ara rẹ̀ wò nítorí bí wọ́n ṣe fura sí i pé ìrìn ẹsẹ̀ rẹ̀ kò mọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta sọ pé abẹ́ bíríìjì Pen Cinema làgègè ni àwọn ọlọ́pàá àgbègbè Ẹlẹ́rẹ̀ ti dá àfúrásì ọ̀daràn ọ̀hún dúró. Wọ́n yẹ ara rẹ̀ wò, wọ́n sì bá ìbọn ìléwọ́ kékeré kan lára rẹ̀. Nígbà tí wọ́n bí ibi tó ti rí ìbọn náà àti ohun tó fẹ́ẹ́ fi í ṣe, kò lè ṣàlàyé ohun tó ń fi ìbọn náà ṣe fáwọn agbófinró ni wọ́n bá gbá a mú, wọ́n jù ú ṣaháàmọ́ wọn ní tẹ̀sán Ẹlẹ́rẹ̀ níbẹ̀. Alūkkóró ní ìwádìí tí ń lọ lọ́wọ́ báyìí láti fọwọ́ òfin mú àwọn ọ̀rẹ́ Hasan tó kù tí wọ́n ń da àlàáfíà ìlú náà láàmú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.